Yorùbá bọ̀, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o, àti pé ó tún rúgbó bọ̀ báyìí o. Àwọn ọmọ Nàìjíríà kan ti kóra wọn jọ báyìí láti ṣe ìwọ́de tako bí àjọ EFCC ṣe ń fi ọwọ́ òfin mú àwọn afurasí oníjìbìtì orí ayélujára tí ó dín díẹ̀ ní 200 ènìyàn tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Yahoo Boy lóde àríyá tí wọ́n ti ń gbafẹ́ méjì nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá yìí o. Ọ̀pọ̀ àwọn tó ń gbèrò láti ṣe ìwọ́de yìí ló ti ń pín fọ́tò káàkiri orí ayélujára nípa àkókò àti ibi tí wọ́n ti máa pàdé fún ìwọ́de ọ̀hún. Olúyẹmí Fásípẹ̀ tó jẹ́ ọ̀kan lára àwọn èèyàn tó fẹ́ ṣe ìfẹ̀hónúhàn yìí fi léde lójú òpó X rẹ̀ pé láago 7 àárọ̀ ọjọ́ Ajé, ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2024 yìí làwọn pàdé lágbègbè Alágbàká nílùú Àkúrẹ́ fún ìwọ́de náà. Fásípẹ̀ ṣàlàyé fún ìwé ìròyìn orí ayélujára pé nígbà tí àwọn èèyàn bá ń gbafẹ́ lóde àríyá lọ́wọ́ ni àwọn ọkùnrin kan ṣàdédé ya wọlé pẹ̀lú ìbọn lọ́wọ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin tajútajú fún àwọn ènìyàn tí wọ́n sì tún bojú wọn. Ó ní báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lu àwọn èèyàn tó wà lóde àríyá náà tí wọ́n sì sọ fún wọn pé kí gbogbo wọn dojú bọlẹ̀. Ọ̀gbẹ́ni Fásípẹ̀ ní báyìí ni wọ́n wọ inú ilé ìtura náà lọ tí wọ́n sì ń yin tajútajú o. Wọ́n lu àwọn ènìyàn tí ó wà níbẹ̀ tó dín díẹ̀ ní 300 ènìyàn nínú ilé ìtura yìí tí wọ́n sì yin tajútajú fún wọn. Wọ́n tún bà CCTV kámẹ́rà tí ó wà níbẹ̀ jẹ́ ni wọ́n sì tún gbé lọ torí pé kí wọ́n má bàa rí iṣẹ́ ibi láabi tí wọ́n ṣe yìí. Àwọn ẹ̀ṣọ́ EFCC yìí tún gba fóònù gbogbo àwọn ọmọbìnrin tó wà ní ilé ìtura náà lọ. Ó ní lágbègbè Alágbàká ní ìwọ́de náà yóò ti bẹ̀rẹ̀ nílùú Àkúrẹ́. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.